Salon Movie Production àtúndé, Ọbáfẹ́mi lèyí o, Èmú ìwà Adémọ́lá. Ọbáfẹ́mi rèé o, ọba tó ń rúbọ lóṣooṣù, ìlú dojúrú, ìlú ò fararọ.
Òtútù kò bá mi sọ̀rọ̀. Authentic ni lóòótọ́, mo gbà. Sinimá ńlá kan tuntun jáde rèé o. Ọbáfẹ́mi làkọ́lé ẹ̀. Written, produced and directed by Múyìwá Adémọ́lá Authentic.
Jọ, ṣé ọgbọ́n tó fẹ́ fún mi ṣó tó ìtí mo fi jọba lórí ìlú ni? Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán.
Má béèrè bí ọkà ṣe dénú ọkà lọ́wọ́ mi. Nǹkan tí mo bá béèrè lọ́wọ́ ẹni kò sọ fún mi.
Ibi à ń lọ ò jìnnà, ibi à ń yà ló pọ̀.
Starring Múyìwá Adémọ́lá, Fathia Balogun, Fẹ́mi Adébáyọ̀, Wálé Akóredé Òkúnnù, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Adékọ́lá Tìjàní Kamilu Kọ̀ǹpó, Mercy Ẹ̀bọ̀sẹ̀lẹ̀, Láìtó Ògúngbèlé, Bùkọ́lá Fágbuyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ló fakọyọ nínú eléyìí. Ọbáfẹ́mi, subtitled in English. Sinimá titun Ọbáfẹ́mi, àwòtúnwò ní kò ní rival.
Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Yàmí yàbí mi, Ọlọ́run mi yẹ ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn. Yàmí yàbí mi, Ọlọ́run mi yẹ ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe gbà àbọ̀dé mọ́ mi. Ìmọ́lẹ̀ mi rẹ̀ o, kó má ṣe tọ́jú mi kú. Àtùpà mi kágbádì ayé má ṣe bò ó mọ́lẹ̀ o.
Ajé òkùnkùn nísọ̀, onísọ̀ bòjì, ajé nílà oòrùn, ajé níwọ̀ oòrùn, ajé láríwá, ajé ní gúúsù. Súré tètè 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 kó wá jẹ́ tèmi lónìí.
Ṣàngó Olúkòso, àjàrà aná, ó ṣeun, mo dúpẹ́ o. Ó ṣeun tó jẹ́ kí n dààmú jìnnà kí n tó rírí ayọ̀ mi. Ó ṣeun. Ta ló dọ́rú eléyìí wò? Ṣé wọ́n rèé? Ìwọ Jayé ọba, kò sí tó wù kó lè ṣe, kò sí ọgbọ́n tó wù kó lè dá. Ìwọ ló wà nínú ẹ̀kú tó sọ pé kò sẹ́ni tó rí ẹ̀. Ó ti gbàgbé kó ló gìní tó gòkè àgàrà, ojú ẹ̀ tó lé, ojú ẹ̀ tó kò kedere. Ó ní mò ń wò ẹ́. Ìwọ ló wà nídìí ọ̀rọ̀, ìwọ ló tafà sókè tó yí dé borí, ìwọ ló fi odó borí mọ́lẹ̀ tó ní kò sẹ́ni tí ó rí ẹ̀. Tí gbé ọba ṣe ṣí, a máa ń fọ́ ni. Tí ọwọ́ ọba ṣe ṣọ́, ọ máa ń ka lórí ni. Gbàgbé ohun tó tọ́ sí mi, èmi ni mo ní. Gbàgbé gbé nǹkan tó tọ́ sí mi fún mi. Ìwọ Jayé ọba, gbàgbé. Ṣé pé Jayé ọba ló ṣe mí? Jayé ọba ló ní wọn ò ní rí bá ti ṣe. Jayé ọba ló sọ pé wọn ò ní rọ́nà gbégbà. Wọ́n ní ìkòkò ò ní gbọ́mí kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ.
Dájú ọ lójú ọ̀hún gbangba gbangba wípé Ṣàngó kì í ṣẹgbẹ́ onímọ̀. Ǹjẹ́ kúrákúrákú ó kú sójú ẹrú, alábòsí kọ́nà ṣe àrò, olóòótọ́ nìkan ló kú tá a sí nínú pósí dẹ abẹ́yẹ ti ṣẹ́gi ilẹ̀kẹ̀. Ó tán ọ báyìí, ẹ má ṣàṣùpìyè. Gbogbo èèyàn tó rán mọ́ ládùúgbò tó ṣe bí ìgbà tí ò ní dé ẹkú máa rántí wípé igbá oró ò ní fọ́. Ajá ní gbàgbé olóore, gbọ́dọ̀ gbàgbé ilé. Gbogbo nǹkan lọ́dúnmarè fún yàn, ògùn yàn lẹ́sàn ẹ̀sán ké lórí ẹwà yìí. Balẹ̀ balẹ̀ yìnyín ní gbàgbọ́. Bọ́kùnkùn bá kó ẹ̀rù jẹjẹ gbọ̀nà. Èmi èṣù lẹ́yọ̀, èmi àrọ̀ nígbọ́rí ìrókò pàtẹ ògùn ikú dẹ́dẹ́ tí gbénú kó ti dẹ. Èmi kẹ́kẹ́ lẹ́rù jẹjẹ. Èmi èṣù lẹ́yọ̀. Oníjẹ́ nípa iye owó àgbòkò nípa gbogbo mi. Àwòrán sáré tètè kọ́ ọjà kó. Àsìkò ti tó láti lọ sójú òfurufú ká lọ rí kérú àbábọ̀ wọn.
Àwòrán mi kó má ṣe kú pa mí.
Orí mi o!
Yàmí yàbí mi, Ọlọ́run mi yẹ ọmọ tọrọ.
Orí mi o!
Àwòrán mi kó má ṣe ṣe kú pa mí.
Orí mi o!
Má ṣe rán mi lọ́rùn.
Orí mi o!
Yàmí yàbí
Orí mi o!
mi yẹ ọmọ tọrọ.
Orí mi! Orí mi!
Àwòrán mi kó má ṣe gbà
Ẹ̀rọ aláìdáhùn báyìí. Ẹ̀rọ aláìdáhùn báyìí.
Orí mi!
Pẹ̀lẹ́.
Orí mi! Orí mi! Yéé! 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 Orí mi! Yéé! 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 Orí mi o! Orí mi o!
Ọlọ́run mi yẹ ọmọ tọrọ.
Mr. Jaiye.
Doctor.
It's so unfortunate pé ìkọ̀kan náà ni àwọn test tá a ṣe bá dé o. Kò sí problem pẹ̀lú yín or any of your wives.
That's good. Èmi fúnra mi náà ti sọ bẹ́ẹ̀ already. Oh.
Excuse me.
Okay.
Hello, Ronke.
Grandma, sorry. Hello.
Kí ló ṣe? Kí ló dé?
Grandma ni o, grandma tún ti bẹ̀rẹ̀.
Nǹkan tó ń ṣe wọ́n tún ti ṣe wọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní kí nǹkan tó ṣe grandma tún ti ṣe grandma.
Hello, Ronke. O gbọ́ kí ló ṣe màmí?
Olórí yẹn ń fún àwọn gan.
Listen, ẹ máa gbé wọn bọ̀ lọ́sípítù nsìn. Sọ fún driver, okay? Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe màmí o.
Okay. Grandma, ẹ pẹ̀lẹ́. Banji! Banji!
Ṣé kò ní máa pọ̀jù àbí bóyá ká lọ bí wọn fún ara wa?
Come on now, she'll be fine.
Kí ló ṣe mọ̀ sí?
Nǹkan tó máa ń ṣe wọ́n yẹn náà ní jàre.
Again?
Kò sí nǹkan kan, mo ti ní kó máa gbé wọn bọ̀ ń bí.
Kò sí problem.
Kò sí nǹkan tó máa ṣe wọ́n. Thank you very much.
You're welcome, sir. You're welcome, sir.
Ẹ dókítà, ẹ ṣeun gan ni. Tèmi náà bá délé, máa sọ fún ìyáálé mi, wọ́n á lè mọ̀ pé.
Kò sí nǹkan tó ṣe ní kankan.
Kò sí problem.
Àwòrán mi kó má ṣe ṣe kú pa mí. Kó má ṣe ní mí lára. Yàmí yàbí. Àti yàbí ọmọ lọ́jọ́ tá a bọ́ mọ́. Èé ṣe èé ṣe. Àwòrán mi kó má ṣe ṣe kú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn alákejì nídàjì ọ̀nà.
Kí ni pa ẹlẹ́rìn?
Ọ̀gá na boss.
Kí ló fẹ́rìn rádaràda tó rìn sí?
Kí ló tiẹ̀ ń ṣe gbogbo yín náà? Ẹ ẹ tí ẹ sọ̀rọ̀, báwo la ṣe fẹ́ get contract yìí padà? Ṣé yóò mọ̀ pé tá a bá lose contract yìí, ó máa affect iléeṣẹ́ yìí ni?
That's true.
Welcome, sir.
Welcome, sir.
Hello, sir.
Please be seated.
Thank you, sir.
Kí ló ṣẹlẹ̀ tí ojú gbogbo yín le báyìí?
Sir, kò sí problem, but at the same time. At the same time.
No, we have problem. Problem wa.
Problem. Yes, sir. Big problem. Because nǹkan tí mò ń gbọ́ kò tí ì clear sí mi dáadáa, and thank God you are here. Ẹ bọ́ ṣe lóòótọ́ ni pé Prime Holding wọn award contract yẹn fún wa at the end of the day?
Ẹ má sọ fún mi pé torí ẹ̀ ni gbogbo yín ṣe frown.
Because ìlọsíwájú iṣẹ́ yìí
La wà after, sir.
Ẹ̀yin ò mọ̀ wípé ọ̀rọ̀ ilé ayé yìí ó dàbí football match ni. You win some and you lose some. Well, anyway, kò ń ṣètòrí yẹn ni mo ṣe pè meeting yìí.
Ẹ fún wọn lómi, ẹ fún wọn lómi, ẹ fún wọn lómi.
I'm alright. I'm alright. Ọjọ́ tágbọ́n rẹ̀ bá ti sìn, ọjọ́ ọkọ ẹ̀ máa ń yẹ ni.
Ti yẹ. Ó yẹ mi. Àtọ.
Ó tún fẹ́. Ó tún fẹ́.
Sir.
Hello, sir. Yeah, good morning, sir. Ṣé kò sí, sir? Ah, nǹkan tá a rí náà nìyẹn, wọ́n sọ pé àwa kọ́ lẹ fún. Okay, no problem, màá yọjú sí yín. The contract has been real.
Ẹni ayé rí láyé ń fẹ́. Before you fly, secure your nest.
Madam, jẹ́ sọ tuntun fún yín. Ṣé rí each time tí nǹkan tó ń ṣe wọn yẹn bá ti ṣe wọn, tán bá gbé wọn dé, à ń lo not even paracetamol fún wọn tára wọn fi máa yá o.
Ẹ̀mí pé ẹ̀ ń fún wọn lóògùn kọ̀ọ̀kan kára wọn tó yá. Eléyìí máa yà mí lẹ́nu tó pọ̀ ní gan.
Madam, èmi wọ́n ti ń sọ pé mo máa wá rí Mr. Jaiye tẹ́lẹ̀ ni, mo lè ṣàlàyé fún wọn.
Ẹ má bínú, doctor, ẹ jọ̀ọ́, kí ló lè fa arógun bẹ́ẹ̀?
Madam, some things are just beyond science.
Wọn ò dẹ̀ ní lóògùn, wọn ò ní ṣe nǹkan kan, ara wọn á dẹ̀ tún yá padà.
Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé science ò lè explain, madam.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, ẹ ṣé gan, ẹ gbọ́.
Ọpẹ́ mà, ẹ tọ́jú mọ́mì dáadáa.
Ọlágbára Ọlọ́run máa tọ́jú. Ẹ ṣeun gan, God bless you.
Ẹyin mo tó mọ̀ bàbá ẹ̀dá láyé. Wà ó bá ṣẹ̀dọ̀.
Mo jẹ́ take it easy. Ah, kí ló dé? Calm down now.
Kí ló dé tí kankan nu wọn ò gbé call mi?
Ṣé bó sọ pé o ti bá wọn sọ̀rọ̀ láàárọ̀ yìí?
And so?
Ilé náà ṣàṣì ń bọ̀.
Is that why they are not picking their calls?
They are still coming home. Ṣòrí, mo ti gbọ́ náà bóyá àwọn ọmọdé yẹn. Jim jim.
Kó má ṣe rán mi lọ́rùn. Kó má ṣe fara ní mi lọ́rùn mi yé ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe gbà.
Ẹ̀yin dà, ẹ slow, ẹ jẹ́ wọlé. Wọ́n wá ókè, kò sí nǹkan tó ṣe mí.
Ẹ ṣọ́ọ̀pù ẹ wà òkè.
Kò sí nǹkan tó ṣe mí. Kò sí.
Ṣe bọ̀ ọmọ rẹ̀ o. Yàmí yàbí mi, Ọlọ́run mi yé ọmọ tọrọ.
Èmi mọ̀ pé máa wà okay.
Kò sí nǹkan tó ṣe mí o. I'm very very okay.
That's good.
Àwọn kinní kan ni o. Ebi ń pa mí o. Àfi bí ẹni pé wọ́n fi shovel, wọ́n fi kó oúnjẹ kúrò nù mí. Ah! Ebi ń pa mí, kí lè nílé ẹjọ́, ẹ ṣàánú mi.
Mummy, mo ti ṣe oúnjẹ fún yín. Ṣé kí n ti bá yín serve kẹ́ lè jẹun?
Ó tún ń sọ. Bá mi serve, bá mi serve.
No, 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 no. Èmi rò pé sísọ ẹ pé ṣe ń bọ̀ láti hospital ni. Bí akẹ́kọ̀ọ́ lọ freshen up náà kẹ́ tó jẹun.
Ìyá mi ti pọ̀ jù dáre. Ó dáa, kí n lọ freshen up àbí? Ibi tó ń pa mí kò ní pa tó.
That's my mom.
Ìgbà ní ọkọ mi. Ẹ bá serve, ẹ bá serve, ẹ lọ sí ọkọ. Ẹ bá serve.
Darling. Dókítà máa sọ nǹkan tó yà mí lẹ́nu lénìí.
Ẹ̀ẹ́, kí ni ẹ̀?
Wọ́n sọ wípé àwọn ò lo nǹkan kan fún màmá, ara wọn kàn yá just like that ni.
So?
Ó dà pé dókítà náà sọ bẹ́ẹ̀ fún mi nígbà kan. Wọ́n ní àwọn ò kí ń fún grandma lóògùn kankan tó bá ti wá, pé ara wọn kàn máa yá ni. Then why tó fi admit wọn?
Wọ́n náà kàn fẹ́ monitor health wọn just for a day náà ni.
Sweetheart, ṣé o dẹ̀ sure pé grandma ti wà okay?
Bọ̀ ẹ méjèèjì fọ́ ní ṣá. Ah, màmá mi tí nǹkan ń ṣe sọ fún yín pé àwọn ti wà okay. Ẹ̀mí rí díẹ̀ jókòó síbí, ẹ̀ ń sọ pé wọ́n wà okay.
I'm sorry, lóòótọ́ wọ́n look very healthy, but èmi kàn sọ pé.
Pé kí ni?
But try láti.
Bọ̀ṣẹ́ yìí méjèèjì wà okay ṣá? Because mi understand. Ẹ̀ dẹ̀ ń tẹnu mọ́rọ̀ kan.
Ah ah. Kí la gbé, kí la jù?
But kí ni?
Hello. Morning. Ṣé Mr. Yomi nìyẹn?
Yes. Chairman Bosom Investment.
Mr. Bamidele ló ń bá yín sọ̀rọ̀. Other line ni mo fi ń pè yín.
Okay, sir. Okay, sir.
Ẹ mo ń pè yín lórí contract tí a jọ sọ̀rọ̀ lórí ẹ̀ ni.
Okay. Okay. Ṣé ẹ má bínú sá o. I'm sorry láti béèrè question lọ́wọ́ yín sá. Ṣé ẹ gbé ẹ sọ pé bí èmi ni ẹ fẹ́ award contract yẹn fún àbí?
Mi ì sọ bẹ́ẹ̀, bọ̀ ó jọ bẹ́ẹ̀. Ẹ ṣáà máa bọ̀ yẹ kárìíra.
Oh! Thank you so much, sir.
All right, you're welcome. Ẹ má pẹ́ o.
I will be on my way right away. Máa dọ́dọ̀ yín láìpẹ́ sir.
All right.
Ìwọ náà ti fetí ara ẹ gbọ́. Ah, Bùnmi kọ́?
Àwọn jáde, ó jáde.
Kí ló ń ṣe láyé Bùnmi?
Mo sáré bá ara
ilé kan yẹ owó yẹ o ti rí àdírẹ́sì wọn bẹ́ẹ̀. Ṣé bó bá ṣe wù ẹ́? Mo bọ̀ sí.
Yes, sir. Thank you.
Ta ló send me?
Èmi kọ́ sà.
Ta ló wá send me lè?
Wọ́n náà máa lo system.
I've told you severally kí ẹ máa kọ́ send me sí mi kí n vet ẹ before kẹ́ tó send ẹ sí customer. What's the meaning of all this? Ta ló send ẹ?
Mi ò mọ̀ pa ẹ̀ because mi sí.
Ẹ ṣe kí ni? Oh, Mr. Yomi.
Ẹ̀rù ti bà mí gbà tí mo rí ojú yẹn. Ta ló send ẹ̀? Ta ló send ẹ̀? Inú mi ti ẹ̀ ń dùn lọ́wọ́ gan, seriously ni. Ẹ má bínú sí mi, mo ní láti put our one or two things in place kí n tó.
Èmi náà ti ń try àti pé padà láàárọ̀ yìí rẹ̀ náà. But ó kàn ń drop, ó ń drop, but ẹ má worry, ẹ ká gbọ́.
Ẹ má bínú sí mi, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe pé mí èlèmi náà sáré bọ̀ mi tó ti yé yín sìn. Mi ò mọ̀ bóyá ẹ ti bínú sí mi díẹ̀ pé mo pẹ́. Ṣé rí, mi ò mọ̀ bóyá máa sọ fún chairman ńlá lókè ni o. Traffic tó wà níbi junction ọ̀dọ̀ yín ká tó yà sọ́fíìsì yín, ó máa ń pọ̀ gan sà.
Well, No problem.
Ṣé kò sà?
Ẹ jẹ́ ká lọ ọ́fíìsì wọlé pàdé ju nǹkan tí ẹ kára ọ́fíìsì.
No, you understand.
Ẹ gbá tébù ẹ dẹ̀ ní kó kárí alọ́fíìsì kò lè bàjẹ́ ju báyẹn lọ. Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, àwọn àbúrò mi làwọn tó wà ń bí àjọ ń sọ̀rọ̀, àjọ ṣe àbí èmi àti ẹ̀yìn sọ̀rọ̀ lálẹ́ àná.
Exactly, sir.
Abẹ́ẹ̀kọ́ mo yìí ń bí ẹ pé alpha, update me, update me, update me.
Yeah, yes, sir.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣe rí lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rẹ̀? Ṣe rí contract tí èmi àti ń sọ̀rọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, tí mo ti wà lẹ́nu ẹ̀ láti bíi 5 months ago, mo dẹ̀ ti náwó nára díẹ̀.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, mix up ti wà ń bẹ̀ because chairman ti jẹ́ kí àwọn kan yé mi pé contract yìí gangan tí èmi sọ pé ẹ̀yin ni a máa fún àwọn tí award fẹ́ lómi. So gbogbo wọn tí mi ṣe ń tà ti pè é padà pè é padà, mo ti rò pé tí má tiẹ̀ dókè tí kọ́rin ọba lọ máa sẹ́ mi sí.
Mr. Bamidele, ṣé mi lè fẹ́ direct ọ̀rọ̀ yẹn sí? Èmi kọ́.
Kọ́ tí chairman sọ nìyẹn.
No, kò lè jẹ́ mi lè fẹ́ bá sọ. Ẹ mọ̀ dààmú tí mo ti dààmú lórí ọ̀rọ̀ contract tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ̀yin fúnra yín lẹ pè mí ní ọ́fíìsì mi láàárọ̀ tí mi ń sáré bọ̀. Mo wá débí nsìn, ẹ sọ fún mi pé chairman ti award contract yẹn fún ẹlòmíì. Tálẹ́ nìyẹn? Kí lorúkọ ẹ̀? Ẹ jọ, kí ni company name ẹni tí wọ́n award contract yẹn fún? Ẹ má bother, ẹ má bother, ẹ fún mi ní nọ́mbà chairman, ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Ẹ fún mi. Ah, ṣé bíbí àti wọ́n ti ríra rí? Ìyàwó mi àti ìyàwó wọn, church kan náà ni wọ́n jọ lọ tẹ́lẹ̀ nígbà tá a yìí gbé akínmọ̀rin. Ẹ fún mi nọ́mbà, ẹ fún mi nọ́mbà wọn, ẹ fún mi no.
Ìyẹn ò lè wọ́ ọ̀kẹ́ mọ̀ kémi àti yín náà làjọ ń ṣe gbogbo ẹ̀ náà látijọ́ ẹ̀, so ẹ má worry. Nǹkan tí ẹ ṣẹlẹ̀ ni pé in 3 months time.
Ẹ jọ, ṣé ẹ fẹ́ wò mí kí n pàdánù ni?
Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀.
Òkè, ẹ fẹ́ kí n ṣòfò lórí iṣẹ́ Ó ti ń dà bẹ́ẹ̀ ni.
Ṣé báwa la ti ń fún yín tẹ́lẹ̀? Ẹ ṣe sùúrù.
Ẹ má bí ó ti ń dà bẹ́ẹ̀ àdánù.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Ẹ listen.
In 3 months time ní.
Ẹ jẹ́ gbé mi, ẹ jẹ́ gbé mi. Ṣé màá tẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀? Kì í ṣe pé mi àti wọn ò ríra rí, a lè má jọ close dáadáa ni. Ìyàwó tiwọn àti ìyàwó tèmi, wọ́n jọ lọ sí church kan náà ni. Owó tí mo ti wá ná, àwọn nǹkan tí mo ti ṣe lórí ilé nǹkan. Mr. Bamidele, Mr. Bamidele.
Sir. Oh, all right, sir.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà ṣàlẹ̀ ní kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni àwọn sálẹ̀ mọ́ sọ.
Àwọn àlùfẹ́ mọ̀ yìí sà. Ẹ jọ̀ọ́, ẹ kàn sọ̀rọ̀ páyín fún wa sà.
Gẹ́gẹ́ bí èèyàn pàtàkì táwọn èèyàn mọ̀ yín sí láàrin ìlú, a fẹ́ káwọn èèyàn, impression àwọn èèyàn yàtọ̀ sí nǹkan tá a rí ń sìn, so a fẹ́ kẹ́ change impression àwọn èèyàn láàrin ìlú pé at least o chief èèyàn pàtàkì ní, èèyàn dáadáa, wọ́n ń ṣe fónílé, wọ́n ń ṣe fàlejò.
Nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ ṣe sùúrù kí n jáde, mo sì máa bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n lọ ṣe meeting tí mo wá ṣe.
Alright, ẹ ṣé gan ni.
Ayẹrẹ ní bàjẹ́ ìní ṣòfò ọmọ ọlá ìtì ní ẹni lọlẹ̀ ìjọ torí ọkọ mi mo ṣe àìjọ.
Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ǹjẹ́ mi dúró bẹ́ẹ̀ yìí jọ.
Ọ, ẹ dìde jókòó.
Ah, ìṣe.
Kí ló ṣọkọ yín?
Ara ọkọ mi ní ìyá òní mo ṣe àṣà.
Alright, Ọlọ́run á fún lálàáfíà. Ìyá, kí ló ṣe gangan?
Ọtútọ̀ ṣúgà ni o. Mi lè ti pariwo pariwo títí tí kẹ mọ̀ sí mọ̀ pé iye tí ń di ń yọ ọ̀gbọ̀ràn gbé da sílẹ̀ báyìí, ọrùn mi ní da sí. Mo ti gbé lọ sí hospital, ọwọ́ ọ̀sẹ̀ rẹ̀ ó tún ṣe gbò àfi kan ge ẹnikẹ́ bá ge wíṣe ní okú mi dẹ̀fẹ́ kẹ́ okú ìjọ ìṣàánú mi.
Ẹ pẹ̀lẹ́, èèyàn kankan ò ní kú lágbára Ọlọ́run. Bó tẹ̀ jẹ́ pé nǹkan tẹ́ sọ mo really understand, mo ṣàgbọ́rọ̀ hospital dẹ̀ mo gbọ́.
Oh, sir, wọ́n ní pé ọkọ àwọn sick, wọ́n ní oh, diabetes patient ni wọ́n. So wọ́n ní wọ́n dẹ̀ fẹ́ kí wọ́n kó gé ẹsẹ̀ wọn.
Oh, ní à Yorùbá náà, ẹ̀yà Yorùbá pọ̀ ṣá. Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú. Ọlọ́run á fún lálàáfíà bí mo ṣe sọ. Èló lowó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
500,000 ni, àmọ́ a ti rí 125 ní sà.
500,000, ẹ̀rẹ̀ ti rí 125. Èló ló máa kù yẹn?
125, ó máa kó 375.
Ok, 375. Bí a kà fún wọn ní 450, àbí?
Yeah, well, okay.
Ok.
Ẹ ṣeun sà, ìmí ọkọ mi ayẹrẹ ẹ̀ bàjẹ́ ẹ̀ sọmọ nù. Ọláríngì tí rókè ní alẹ́. Iṣẹ́ o, iṣẹ́ o. Iṣẹ́ o, iṣẹ́ ọ̀gá, iṣẹ́ o, bá mi dúpẹ́ lọ́rọ̀ ìjọ.
Ẹ take care.
Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi o,
Ẹ sir.
Olúwa mi o.
Ẹ jókòó.
Ah, ẹ má jẹ́ kí n jókòó.
Tí ń bẹ lára mi kọjá àjókòó ẹ. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ok, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe yín?
Ẹ wò bàbá mi, mo mọ bí mo ti kó o, mo mọ bí mo ti kó o.
Oh my God.
Oh, it's okay, baba, ẹ ká sílẹ̀, ẹ ká sílẹ̀, ó ti wà okay.
Ṣàánú mi o, ṣàánú mi o, mo ti ná gbogbo owó tán, gbogbo dúkìá mo ti ná tán. Mo wá fẹ́ lọ pokùnso, lẹ́nìkan bá rí mi lónìí, má pokùnso, kí n wá sọ́dọ̀ bàbá aláàánú jayé pé ẹ ṣàánú mi. Gbogbo ìgbà mo sì ń wá ṣe mò ń bèrò rẹpẹtẹ. Ẹlẹ́dàá mi ló tiẹ̀ bá ń ṣẹlẹ̀ ní ló fi sọ pé n ó rí yín o. Ẹ ṣàánú mi ò mẹ́mú ṣẹ́ o.
Hospital wo lẹ ti lọ?
Ẹ wo bàbá mi, ọ̀rọ̀ mi ti kọjá ọ̀rọ̀ hospital, ó ti kọjá ẹ̀. Bí mo tún lọ hospital báyìí, wọn ò ní mówó wá ni. Ẹ wò, àtijẹ àti mú mi tipátipá ni, wọn ò lọ hospital mọ́. Kódà mo tiẹ̀ ti gba káwọn pé kó lóò tiẹ̀ lọ sinmi lẹ́ẹ̀kan.
Mo ti gbọ́ yín sir. As it is now, ẹ jẹ́ ká make a snap ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ o máa ń láti call doctor mi, ṣé you get? So kàn attend sí wọn, then gbogbo bills wọn, so kàn fi sórí bills tiwa, ṣé you get? Then jẹ́ ká fún wọn bíi 200,000, àbí?
Okay, sir.
Mo ṣe ẹ wò, pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ní kàgbákò, ẹ ní dààmú, ẹ kéré oko délé o, gbogbo ayọ̀ yín ò ní bàjẹ́ o. Ẹ tani ó wàá bá mú mi lọ ilé ìwòsàn?
Oh, ẹ bá ti dé sàlẹ̀ ń sìn, àwọn tó direct wọn bí báyìí, ẹ̀rí kan náà, ọ̀hún Déwálé lórúkọ ẹ̀, ó máa attend sí sà.
Ẹ bàbá mi, ẹ ní dààmú o, ẹ ní dààmú o. Mo mọ bí mo ti kó o, mo mẹ́ni mo ṣe o.
Sorry, boss.
Damn, this is serious. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tẹ́lẹ̀ yìí?
Sir, ẹ máa rí jìnnà láì rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Téèyàn bá dá àwọn ibì kan, nǹkan tó ń ṣe àwọn èèyàn kọ́ ló máa jẹ́ ká wà rẹ̀ ni.
Sorry, boss. Kí ni mí ní gbogbo eléyìí? Kí ló dé tẹ́ attend sáwọn àlejò mi tó wà ta?
Òkè àtẹ̀sí la fi ní kán dúró pé tẹ bá dé ẹ lè mọ fẹ̀sùn máa ní kán wọlé.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ìgbà tí mi sí nílé.
My dear, ẹ ti dé, ẹ káàbọ̀.
So ìwọ náà wà ní.
Ẹ mo wà nílé.
Tí òun ò bá mọ̀, ṣé ìwọ náà mọ̀ ni?
Kí ni mo ṣe?
Ò ń béèrè nǹkan tó ṣe. Àwọn tẹ̀ tí mọ́ta, ṣé ẹ mọ̀ pé wọ́n máa wọlé?
Èmi rò pé àwọn PA ti dá wọn lóhùn ni.
Oh my God. Ìwọ rò pé àwọn PA ti dá wọn lóhùn. Ẹ má jẹ́ kí n bínú sí yín o. Ó rò pé ṣé kò yẹ kó lọ check kó mọ̀ bóyá wọ́n dá wọn lóhùn àbí wọ́n dá wọn lóhùn. Lẹ́yìn tó yẹ kẹ́ máa ṣàánú fáwọn èèyàn, ẹ̀yin òun lẹ jókòó síbi tó ń sọ pé ó rò pé àwọn PA ti dá wọn lóhùn.
Wọ́n ní kẹ́ má bínú o. Kí ni ẹ̀yin ìyálẹ̀ lọ bẹ̀ wọ́n o, èmi kẹ̀.
Aláyé, sílẹ̀kùn ẹ̀ ká wọlé jàre.
Ẹ wá láti bo ni?
Ọmọ ọ̀tá tó wọlé sílẹ̀kùn jẹ́ ká wọlé, kí ló ṣe ẹ̀?
Alẹ́ lè wọlé.
Jẹ́ ká wọlé aláyé wà wọlé.
Wà kí ló ṣe ọ̀gbẹ́ni?
Aláyé wà.
Kí ló dé?
Wá bí kí ló ṣẹlẹ̀?
Kí ló hàpù? Wọ́n máa lọ wọn fẹ́ wọ mí ò mọ̀ wọ́n rí. Wọ́n dẹ̀ lọ wọn fẹ́ wọlé, wọ́n dẹ̀ fún wọn lọ́dà pé kó wọlé.
Lọ́wọ́ á pariwo báyìí.
Kò yé mi o.
Kí ló tẹ̀ ń pariwo báyìí?
Aláyé, aláyé ní Bàbá àgbàlagbà.
sọ́jà. Fẹ́ rí. Ayọ̀ ọba.
Sáré.
Ayọ̀ ọba.
Bàbá.
Ayọ̀ ọba. Wọ́n ní ká ọmọ àgbà yìí o. Bàbá o. Bàbá àgbàlagbà. Ó sọjà never die. Sí never die. Ọmọ ọkọ̀ kí n gbẹ bàbá mi. Rọ́mí ṣe àkókò máa gbá yé.
Ee, akílódé ẹ pariwo.
Aláyé ọlọ́rọ̀ ìwọ kan bàbá lọ́rọ̀. Aláyé tiwa lélẹ̀.
Ó ti pẹ́
Aláyé wa lélẹ̀.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Ẹ ṣe rí, ó dà pé ẹ̀yin ò wá bírí àbí?
Bẹ́ẹ̀ni bàbá mi náà débírí.
Ó dà pé nǹkan tó fà gangan nìyẹn. Because tó bá jẹ́ pé wá bírí ni, ẹ láti mọ̀ pé tẹ bá ti dẹnu géètì yẹn, tẹ bá ti sọ fún gate man, ó máa ní kán yọjú sí wọn, máa mówó fún yín. Ẹ ní gbogbo ilé ṣe ti understand? Ẹ wọ́n máa fún yín lówó ń sìn. Ẹ now listen, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣẹ́rí mi kì í appreciate kí àwọn ọ̀dọ́ máa ṣe nǹkan tẹ̀ ń ṣe. Ṣe mo reason? Ẹ máa fẹ́ yàwó. Mo wà very sure pé ẹni tó máa bímọ ti bímọ nù yín. Báwo lẹ ṣe fẹ́ tọ́ wọn? Ṣé pẹ̀lú gbogbo eléyìí náà? Ẹ lọ jókòó, kẹ́ ronú, kẹ́ wo kí lẹ lè ṣe. Ní kẹ́ padà wá bá mi, màá fún yín lówó tẹ́ lè máa lọ fi ṣiṣẹ́. Ṣé ti gbọ́?
Sí wàhálà bàbá mi. Jẹ́ kó fọ́ ó wọ mọ́tò láti ibìkan sí ibìkan.
Ale.
Sáré bàbá, ah, number one.
Ọmọ tá lè rí mi láyé.
Sáré bàbá.
Jayé, mo dúpẹ́ ojú ẹbí ló pé yìí tònà kí ló ń jú ẹ lọ́wọ́ náà tó ò fi jó lẹ̀lẹ̀ nítorí kò yé mi.
Daddy, mi ṣáà ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ìjà lẹ wá bá wa jà ń bílẹ̀ ni.
Mo wá bẹ́ẹ̀ jà má ṣe o, kò sí lọ́wọ́ ẹ̀. Kí n tó béèrè ọ̀rọ̀ yìí, tó bá yẹ mo ti ń de mo ti gbá ẹ lójú ni wàá mọ̀ pé mo ti mo wá bẹ́ẹ̀ ṣe gan ojú ìjà lọ. Ìwọ ó dẹ̀ sọ́ra ẹ di Mr. Charity, o mú ilé ẹ o sọ di charity home, o mú ọ́fíìsì ẹ o sọ di charity office, ò ń fọ́ owó lọ́tún, ò ń fọ́ owó lọ́sí, ò ń ṣe gbogbo ẹ̀ yàrá yóò lò yàrá yóò lò. Wọ́n wù ẹ́ láwò sunkún, ó dẹ̀ ń wọra ẹ láwò rẹ́rìn. Ó mà ṣe o. Ṣé o mọ àwọn nǹkan tó sọ ń pa ẹ̀ ń gbòòrò ni?
Kí ló ń pè mí gbòòrò?
O mọ̀ ọ̀rọ̀ ẹ tó sọ.
Kí ló ń sọ pa mi?
O fẹ́ mọ̀? Yorùbá ti lọ tẹ́lẹ̀, wọ́n bọ̀ wọ́n ní ọlọ́rọ̀ àbètí dídì. Wọ́n ní gbogbo bó ṣe ń ṣe oore yẹn lójú ara ẹ̀, àwọn ògo o, àwọn mọ̀ pé gbogbo ẹni tó ń ṣe oore tiẹ̀ yẹn fún àìsíkì wọn ló ń dọ́gbọ́n lò. Ẹ stop it, kí ló fẹ́ rí?
Ẹ má bínú, ó fọ́ nìdí.
Sit a laughing matter. Mo bá yàn wí rẹ bẹ̀rẹ̀ sí ẹ̀rẹ́rìn, kí ló fọ́ nínú ẹ̀?
Ó fọ́ ní ìnáwó. Ṣé kò fọ́ ní ni? Kò jẹ́ tuntun.
Ní kí nìyẹn?
Ẹ wò ó dádì, wọn ṣe máa sọ ọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó jẹ́ tuntun ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
So ìwọ ò mọ̀ pé gbogbo bọ́n ṣe ń bú ẹyẹ ó ń kan àwa family, àbí kì í ṣe the same surname lájọ́ lónìí? A dẹ̀ ń bá ẹ wí, ẹ̀yin bẹ̀rẹ̀ sí sunkún ẹlẹ́rìnrìn.
Kò ní jẹ́ àsunkún o.
Àmín.
Tí wọ́n bá tiẹ̀ ní owó kan tó wù ẹ́ láti gbọ́n dànù, tí wọ́n dẹ̀ ń sọ ẹ lẹ́nu tó ò dẹ̀ rí yẹn rò, ìwọ irú owó bẹ́ẹ̀ ìwọ ò gbọ́dọ̀ ṣáájọ kó ránṣẹ́ pè mí, kó ní o fẹ́ fún family lówó yìí, kó dẹ̀ kólẹ̀ kó gbogbo irú owó bẹ́ẹ̀ yẹn kó fún family, kí n dẹ̀ lead journey yẹn, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí control owó yẹn, kí n máa bẹ̀ spend ẹ̀. All necessary thing tó yẹ kó fi owó yẹn ṣe tọ́pọ̀ lọ orí ẹ̀ ò sọ fún ẹ, ewé làwa ò mọ̀. Ṣé irú owó bẹ́ẹ̀ wà lọ́wọ́ mi níbẹ̀ náà dáadáa? Ò ń sọ̀rọ̀ ẹ lẹ́nu, wọ́n á sọ pé ṣe ló ń fi gbogbo òun lu àìsíkí àwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú nǹkan tèmi fẹ́ sọ yìí. Ẹ jọ̀ọ́, ṣé ó nígbà kan tẹ́ ẹ nídìí owó tẹ́ ẹ wá bá Jayé pé kó fún yín lówó tí ò fún yín ni? Ẹ bá ti jẹ́ tèmi gbọ́. Ṣé wá rí ti bí wípé lídìí wípé family fẹ́ lídìí láti máa lọ ṣe charity, wípé kàkà tóun ṣe yẹn tẹ́yìn kẹ́yìn máa ṣe yẹn, charity ni charity. Bẹ́ẹ̀ bá fọ́n owó, bóun náà bá fọ́n owó fáwọn tí ò ní, charity náà ni, àánú ni.
Jọ ìyá Jayé, Àmọ̀kẹ́, please, mo fi Ọlọ́run ọba mímọ́ bẹ́ẹ̀, mo ní fẹ́ kó jẹ́ kí èmi àti ẹ jà. Ìwọ ló ń bá ọmọ yìí jẹ́.
Lórí àwọn máwòrán AJTV, àlejò wa.
Èló ló ní lọ́wọ́ tí mo fẹ́ tọrọ? Mò ń jàfẹ́ bí mi. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin ni tọ́ọ̀nù tí ẹ̀ dé ń sìn.
Ó yé mi dáadáa wípé gbogbo ohun tó bá ti jẹ́ NGO.
Òpònú lẹ́yìn méjèèjì. Ẹ ò ní ẹ ò pa láti ọdún tẹ́ ti wà nílé Jayéọlá. Ẹ fi ẹ lóyún àárọ̀ dálẹ́rí.
Òun ló máa ń wò pé o mo fẹ́ dá foundation kanlẹ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́. Nítorí ìjọba wọn ń dá sí. Ìjọba náà ní titi wọn o, olúkálùkù náà sì ní titi ẹ̀.
Ẹ kàn ń jẹ, ẹ kàn ń mu, ẹ ṣàyà tẹlẹmọ tẹlẹmọ, ẹ ṣorí kàǹdìkàǹdì nínú ilé Jayéọlá. Ẹ̀ ń wùwà ta ló fẹ́ mú mi, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ọ̀rọ̀ rádaràda tó ń sọ sí Jayé yẹn tó ń sọ káàkiri, inú yín dùn, gbogbo iná dẹ̀ quiet, ẹ silence, ẹ sọ nǹkan kan.
Àwọn ọmọ Nàìjíríà náà ló help wa.
Inú yín dùn àbí?
Ìrànlọ́wọ́ tí àwọn ọmọ Nàìjíríà bá ṣe fún
Now listen, the two of you. Àní aláwọ̀ ikẹ̀ ya the most powerful àgàn nínú ilé yìí.
àwọn bíi handicap.
Mo fi àsìkò sọ fún yín pé by next month mo ń padà bọ̀ wá bá yín.
Tí wọ́n ní
Mo dẹ̀ mọ̀ pé next month jẹ́ 31st kan nínú oṣù end.
Ìrànlọ́wọ́ yẹn náà ni.
Èmi àti débi láti on the 30.
Àwọn tó bá nídìí.
Ẹ̀yin méjèèjì ẹ̀ wá gbà tí n bá débí, tí èmi kìíní bá débí, tí mi ò bá oyún nínú yín, ẹrú bí oyin.
Èèyàn kan àbí méjì nínú àwọn tó wò wá Wọ́n ṣetán láti dá sí.
Everybody stop it. Kí ló fẹ́ mi? No, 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 is it funny?
Ẹ fẹ́ ra oyún fún wọn ni.
I don't know. Bó bá ṣe wù mọ́ kọ́kọ́ wóyún, ẹ fẹ́ jí oyún gbé mi lára ọkọ yín, ẹ jí gbé. Ẹ fẹ́ bẹ̀ pé kó fún lóyún ni, ẹ bẹ̀ kó fún lóyún. Kémi ṣáà ti débi kí n bá oyún. Tí n bá bá oyún ní yín, tí n bá bá oyún ní yín next month, tí ó bàjẹ́ ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin tí ẹ lójú tì í.
003668. Ẹ má bínú sá. Account number wa ní Abọ́sẹ̀dé.
Nonsense. Àmì àṣẹ.
Báńkì wa ní Ajé.
Hello?
National
Of course, yes.
Abọ́sẹ̀dé Foundation.
Ẹ jọ.
0028.
Ibo ló wà jọ? Ṣé òun wo program tó ń ṣe lórí AJ yẹn?
Program? No, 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 sir, not at all.
Ok, tán TV yẹn sì kò wò.
Oh, okay, sir. Màá lọ tún síbẹ̀ nsìn, sir. That's all, sir. Oh, okay.
Just excuse me, Jaiye. Kí ni èyí tí àwọn eléyìí ń sọ ní tẹlifíṣàn yìí, kí ló ní í ṣe pẹ̀lú ìbáwí tí mo wá bá gbogbo yín bíbá yìí? Àbí mi ò rò pé wọ́n ọmọ yìí lọ́pọlọ.
Bí ẹ rí pé àwọn eléyìí ní ìdùnnàlọ́wọ́ náà.
Mo kẹrùn. So tó fẹ́ gbé owó dànù lọ́dọ̀ àwọn eléyìí, fẹ́ lọ dáwó sọ́dọ̀ wọn.
Èèyàn ní láti ràn wọ́n lọ́wọ́, ẹ understand. Ẹ mú mi, ẹ jọ̀ọ́, excuse me. Ẹ̀hẹ́, okay.
Jaiye! Àwọn èrè máa lọ́mọ yìí kẹ́.
Ẹ náà bí máa wèrè ẹwà olórí ẹbí ń tẹ́ bá bá ní síbí òun ní ká ẹ sọ ká ẹ máa lọ. Ewu lọ́mọ wèrè kí ló dé, kí ló dé, kí ló dé?
Ọmọ tí mo sì ń bá wípé kó má da owó nù, ó dẹ̀ ló dà.
Come on, anything for you there. All right. Kó sùn dáadáa, so see you tomorrow morning.
Ṣé o ṣe rẹ̀?
What happened?
See me tomorrow, báwo?
Like, mi understand, mo fẹ́ lọ sùn náà.
Kò possible, ibi ló máa sùn.
Why? Ó mọ̀ pé ọ̀dọ̀ Ṣàléwá lórúkọ náà.
Báwo ni ṣe báyìí fún un? Okay, jẹ́ ká accept pé ọ̀dọ̀ Ṣàléwá lórúkọ àbọ̀dọ̀ ìyálé mi lórúkọ, but I need you tonight.
Ah, má ṣe bẹ́ẹ̀ náà. Ọmọ pé òun náà lè ṣe bẹ́ẹ̀ fún un. Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣe listen to me. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tó lórí ẹbí sọ the other time. Wọ́n ní bó jẹ́ jíjí anyhow bàbá ṣe fẹ́ ní oyún ká ni. Mo ti sọ fún mo ní kó sùn sọ́dọ̀ mi lé ní kó fi yálé mi sílẹ̀.
Abímbọ́lá, kí ló tó ń kàǹtọ̀ ọ̀rọ̀ olórí ẹbí náà?
Baby, let me count it. Èmi náà ní ìdí ọmọ.
Olórí ẹbí ń ṣeré ni náà.
I need to sleep here tonight.
Okay, farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀. Jókòó, jẹ́ ká máa gist.
A lè gist. Báwo lọmọ ṣe fẹ́ débẹ̀? I need you.
Farabalẹ̀, okay, mo ti gbọ́, máa bọ̀, máa bọ̀, jẹ́ kí n bọ̀ fúnra mi náà. Kí ló ṣe é?
Ó yá, mo fọ́ o, bàbá àgbàlagbà, olówó tọrọ kù, owó tí ò pariwo, owó kan Ṣaléwá.
Ṣé Ṣaléwá nìkan ni? Bímbọ́lá ń kọ́.
Bímbọ́lá ọ̀yá fi ilẹ̀. Bàbá yìí tó bá ní kò kọ́kọ́ kú, ó yá kó níṣó lé ẹ lọ́rùn ni o bàbá. Ayé ó tún ti ṣe bó ṣe máa ṣe, ó tún ti ṣe bó ṣe máa ṣe. Fílẹ̀ bàbá, ó yá àdúgbò ẹ̀, ó yá báyọ̀ lọ, báyọ̀ lọ, báyọ̀ lọ. Ìyá láyọ̀ wọn ládùúgbò yìí. Bàbá bàbá o, ó yá èló èló èló.
Ṣàngó! Ṣàngó Olúkòso, àkàtà yẹ́rìyẹ́rì, arábà bí ọkọ ya, yàgbó yájú, ẹni kò mọ̀, ẹni mọ̀ kó. Òyàlà pàpà gbogbo lé, òyàlà pàpà wọ̀ ọ̀tá, èmi ọmọ rẹ, Ṣàngó yọmí, òun ni mò ń pè ọ́. Kò sí tí mò ń pè ọ́ fún, nítorí àwọn kan ti fi ẹnu tẹ́ńbẹ́lú rẹ̀. Wọ́n ní kò sí ohun tó o lè ṣe. Wọ́n láwọn ní bàbá nígbẹ́jọ́ tó ju Ṣàngó lọ. Mo ní a ní Ṣàngó tèmi, kùkùté ojú ọ̀nà, igi gbọ̀ọ̀rọ̀ gbọ̀ọ̀rọ̀ láàrin odò ní Ṣàngó. Ó ní bẹ́ẹ̀ ni kò sí ohun tó fẹ́ ṣe. Wọ́n ń dínà jẹ mi ni o. Wọ́n láwọn fẹ́ kí n kú, wọ́n láwọn fẹ́ kí ebi pa mí kú, wọ́n láwọn ò fẹ́ kí n rọ́nà lọ́mọ́. Tí n bá gbà bí wọ́n ti débẹ̀, tí n bá gbà wọ́n ti débẹ̀, ohun tí mo tún gbà wọ́n tún gbà lọ́wọ́ mi. Wọ́n láwọn ní bàbá tó ṣe fún wọn. Wọ́n ní ta ni Ṣàngó? Wọn ò kà ọ́ kún, ó jọ wọ́n lójú. Mo wá fẹ́ kó ṣe wọ́n bí ọṣẹ ti ṣojú. Mo fẹ́ kó bì wọ́n lulẹ̀. Bó ṣe lè wù kán tó àtàwọn tí wọ́n gbójúlé, mo fẹ́ kó yẹ̀ wọ́n lulẹ̀. Bẹ́ẹ̀ ni o, mo fẹ́ kí o ṣe wọ́n bí àwọn tí ń ṣe ọ̀nà.
Mo fẹ́ kó fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ bó ti fagiya lábàá ọ̀nà. Bẹ́ẹ̀ ni kí n lè rí tèmi ṣe. Ṣàngó!
Olè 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 olè
Olè bá wo ojú ẹ̀ ò dáyọ̀ mọ́. Ara ayé tiwa lé Jayé ọba lélẹ̀, Jayé ọba lélẹ̀ tó dáyọ̀ mọ́ ni. Jayé ọba ilé máa jalè pé kó possible ni. Jayé ọba
Mo fọ́ o.
Jẹ́ mẹ́tẹ́ sọ ni ó mọ́ ni. Sísí mẹ́lò ní kí nìkan tó ṣẹlẹ̀ gan.
Wá kí ló ṣẹlẹ̀ gan? Jayé ọba.
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ ní sùúrù o. Nígbà tí wọ́n wọlé, wọ́n lògò sójú. Wọ́n dẹ̀ mú lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Nígbà tó dẹ̀ máa ṣe tán, mo expect kí wọ́n sanwó fún mi lórí desk tí mo wà ń bẹ̀ yẹn. Wọ́n kọ̀ dẹ̀ pọ̀ra, mi ò dẹ̀ rí wọn mọ́. Ah, ṣé mi ní pariwo lè? Mi mọ́ pọ̀ wọn ni.
Ṣé mẹ́tò sọ yìí? Àwọn eléyìí ò lè jáde. Ok, èló nìkan tó sọ pé wọ́n jí? Ṣe lè 1,500 torí 1,500 ló ṣe fẹ́ ti ṣàlàyé fún wa láyé má máa ṣe irú ẹ̀ mọ́.
1,500 lè gbèmí náà.
Máa jẹ́ lójú máa fún ₦5,000 tó ń ṣẹ̀fẹ̀ yìí.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Gbowó ẹ̀ jáde 1,500, má máa ṣe irú ẹ̀ mọ́ o.
Ó ń dọ̀tí láwọn ilé ìjà rẹ̀ ló ń dọ̀tí àlàyé.
Ẹ̀jẹ̀ mọ́ lè bá yẹn, má máa ṣe irú ẹ̀ mọ́. Ó lè bá wo, ẹ má máa ṣe irú ẹ̀ mọ́ o. Bàbá ẹ pẹ̀lẹ́ jáde, ó lè bá wo. Ẹ má máa dọ̀tí àlàyé tiwa, kí ló ṣẹlẹ̀?
Àwòrán mi kó má ṣe gba àbọ̀dè mọ́ mi.
Àṣẹ ìṣẹ̀fẹ̀ ni.
Ìmọ́lẹ̀ mi rẹ̀ o, kó má ṣe tọ́jú mi kú.
Ó ń dẹ̀tí làwọn aláyé yẹn. Wálé bàbá
Àtùpà mi kan gbàdí ayé má ṣe bọ̀ ọmọlẹ̀ o.
ẹlẹ́nu.
Yàmí yàbí mi, Ọlọ́run mi ẹ ò mọ̀ tọrọ. Yàmí yàbí àwòrán mi, kó má ṣe ṣekú pa mí.
Oh, sir. Sir. Sir, with all due respect, sir, àwọn Service Worldwide Interpol, wọ́n ní gbogbo iṣẹ́ àti àwọn project àwọn tó wà lọ́wọ́ wa. Àwọn ti ready àti commission ẹ̀, sir. Sir.
Yes, sir. In addition to that, sir, project àwọn Prudent Energy àti ìparí ẹ̀, ká má ti wá sọ ti àwọn Service Worldwide Interpol yìí, kò sí ìta ti ṣe òun gbogbo iṣẹ́ tó wà lọ́wọ́ wa, sir.
Then sir, last time tó wá fún inspection, wọ́n really bínú burúkú gan ni, wọ́n bínú as in mi ò tí ẹ understand, wọ́n bínú gan ni o.
Ah, ah, why you people like this? You were talking about inspection, inspection, inspection. Kí ló dé? Àwọn náà ẹ̀ ń bọ̀gà sọ̀rọ̀. Èkó CEO ti complain. Ẹ pariwo. Is that done anywhere? You don't have the ethic of how to talk to the CEO? Under Abraham Maslow theory of hierarchy, do you know the way to talk to?
Hey!
Excuse me, sir. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ wà very, very, very important. Now imagine wọ́n tá a bá tilẹ̀ kó gbogbo project yìí papọ̀ because wọ́n fẹ́ commission the company is going to be in soup and I don't want the company to be in soup. Ẹ̀gbọ́n gbọ́ nǹkan tẹ́mi sọ fún wọn bẹ́ẹ̀.
Ẹ wo exactly bí wọ́n ṣe sọ gangan gan nìyẹn, sir.
Sir, you are not talking. Ẹ sọ̀rọ̀.
Ẹ dúró, ṣe rí mo understand irú mood ọ̀gá, èmi náà máa ń wà ń bẹ̀ ń gbà mí. Sir, sir.
Pé wọ́n lẹ́ẹ̀kan sí wọn mọ̀.
See you, sir.
Shut up!
I don't want to see anybody for now. Can you people just leave my office, like right now?
Ṣé ẹ ti mú wọn bínú? Leave his office right now! Are you deaf? He said like right now. Move, move! Don't excuse him at all. It's yellow. Oh, go out. He's upset right now. Mom! Are you mad? Mom, go back. Sir.
Are you mad? Leave my office. Fool.
Ìwà olómi òlóló súre fún wa lónìí o, kárí bá ti ṣe kárọ̀nà gbégbà, kárọ̀mọ́ gbẹjọ́, ká tún rọ́mọ gbé pọ̀n.
Yẹ̀wà olómi òlóló súre fún wa lónìí o, kárí bá ti ṣe kárọ̀nà gbégbà, kárọ̀mọ́ gbẹjọ́, ká tún rọ́mọ gbé pọ̀n. Yẹ̀wà olómi òlóló.
Ìwà olómi òlóló súre fún wa lónìí o, Kárí bá ti ṣe, kárọ̀nà gbégbà, kárọ̀mọ́ gbẹ́jọ́, ká tún rọ́mọ gbé pọ̀n. Abímbọ́lá, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ kan, oṣù gẹ̀ṣẹ̀gẹ̀ á pèsè fún ẹ. Níjọ́ tó bá máa wá bímọ yẹn báyìí, o máa ti forúkọ tó kúnlẹ̀, wàá máa fi tòsì dìde. Ayé ò ní kí ẹ pẹ̀lẹ́, ọmọ ọlọ́mú yẹ wá kò ní báyìí láṣẹ Ọlọ́run. Yé wa olómi òlóló.
Yé wa olómi òlóló, súre fún wa lónìí o.
báyìí
Kárí bá ti ṣe, kárọ̀nà gbégbá. Kárọ́mọ gbẹ́jọ́.
Àṣẹ. Oyè yé o, omi o, ọ̀tá o, Ọ̀ṣun o. Abímbọ́lá, àpẹẹrẹ tí mò ń rí ni wípé o ti fẹ́ra kù, torí nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan ayọ̀ ni, kò dẹ̀ ń ṣẹlẹ̀ lásán.
Fẹ́ra kù. Ẹ sọ pé mo ti lóyún nìyẹn.
Ó ti fẹ́ra kù nìyẹn. Ó ti lóyún.
Ó ti lóyún.
Ṣé pé mo ti lóyún?
Ó ti lóyún. Abímbọ́lá, ó yá wá dìde kó o jó ijó ayọ̀ dáadáa bó ṣe yẹ kó o jó.
Bẹ́ẹ̀ ni madam, ẹ ti lóyún. At least from the last result tí a carry out, I confirm pé ẹ ti lóyún, madam. Nǹkan ayọ̀ leléyìí, madam. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹkún àánú. Ẹ má ṣe, madam, ẹ má ṣe. Ayọ̀ ní nǹkan rí ni. Ẹ jẹ́ kí mi máa dùn ní, madam.
What are they screaming? I don't know, something crazy. I mean, he's going ballistic. Just hold the roof. We've got plenty of them. Try to cover.
Ó wà òkè, mò ń tọ́jú ẹ̀. Jẹ́ ń gbé fóònù fún kó lè fẹnu ara ẹ̀ sọ fún ẹ pé mò ń tọ́jú òun.
Ils disent qu'ils vont tous nous tuer avec le He's telling them resist. Ils veulent faire de prisonniers.
There's no prisoners because they're gonna kill us anyway. They keep saying it over and over again.
Yeah, I'm alright. I'm alright. Wọ́n kọ́. Mo mọ̀ wá okay kẹ́. Ah, won't try, won't try. Okay. Alright, no problem. Bye.
Màá bẹ̀ sọ̀rọ̀ later.
Ẹ kú lé o.
Ah ah. Ẹ máa káàbọ̀ kẹ́.
Ẹ ṣé o.
Àlàáfíà ṣóde dùn.
Ah, òde dùn.
Ṣé bá mi mú nǹkan bọ̀?
Ṣé rí gift mo mú wá fún yín? Ó ju nǹkan tẹ́lẹ̀ imagine lọ. Ẹ̀yin kan guess.
Ṣé o jẹ lótò ni?
Lótò. Nǹkan tí mo win ó ju lótò lọ. Bẹ́ẹ̀ni, I am excited. So ẹ lè guess. Okay, màá sọ fún yín. Doctor sọ wípé I am 5 weeks pregnant.
Really? Yes. Oh. Mo máa bẹ́ẹ̀ yọ.
Thank you.
Ọlọ́run á sọ ẹ́ láyọ̀.
Àmín, àmín.
Ah, ìró ayọ̀ la máa gbọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́dàá tèmi náà wá pèsè títí mi fún
Stop now. Stop. Kí ló ṣẹlẹ̀? Kò ń ṣe nǹkan tó kàn nìyẹn. At least àtijọ́ mọ̀ ń sìn pé kò sí nǹkan kan tó ṣe nìkankan náà àwa mẹ́tẹ̀ẹ̀ta. Àbí? Tó nǹkan tó kàn sí ni pé ká bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run tó ṣe tiẹ̀ kó ṣe tiẹ̀ náà.
Àmín lágbára Ọlọ́run.
Lágbára lọ́wọ́ Ọlọ́run very soon. Okay? Come on, we're fine.
Sister, ẹ wò, ẹ má rojú. Mo rò pé Ọlọ́run tó ṣe tèmi, á ṣe ti sẹ́yìn náà, ṣe ti gbọ́.
Àmín, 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 àmín.
Ẹ ṣáà mi máa kẹ́mi lójú kẹ́mi ní mo ṣá.
Kọ́ mi ẹ̀jú. Inú kọ́ mi.
Bímbọ́lá, farabalẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló jẹ?
Àtọ́jú ọ̀run ni ẹyẹ. Àtọ́jú ọ̀run.
Báwo náà? Kí ló jẹ?
Mo rẹ́rìn-ín jọ yẹn báyìí, mo fẹ́ yí lẹ̀.
Wo, ṣé kò wá sókè ọ̀rẹ́ rí ilé ìwé kò tẹ́ sọ sílẹ̀.
Ọjọ́ ilé ìtawá jùsì yìí ti tó, jẹ́ wá lọ sùn.
Ok ma. Get a nice night ma.
Iṣẹ́ ọkọ mi, torí pé kí ni, tí mi ò bá sùn báyìí, tí n bá sùn ní táìmù tó ọrùn yìí ti ń kùn mí, máa lajú báyìí kedere báyìí ní títí ilẹ̀ fi mọ́.
Ok ma.
Ṣé máa jẹ́ ẹ lọ́dọ̀ òkú kí wọ́n sùn.
Yẹ́ẹ̀!
Kí ló dé? Kí ló dé, Doyin?
Ẹ̀kọ́ mi.
Farabalẹ̀ o, ní sùúrù o.
Mo fẹ́ toilet.
Ah, máa tọ́ílẹ̀tì, máa tọ́ílẹ̀tì, máa tọ́ílẹ̀tì jọ torí Ọlọ́run. Ah, dírẹ́bà mi dẹ̀ ti dúró. Dúró ná, dúró ná, dúró ná, dúró ná. Jẹ́ n sáré pé ọmọ mi. Hello, farabalẹ̀.
Hello, mami.
Ẹ̀hẹ́n, my dear, jọ̀ọ́ torí Ọlọ́run, àbúrò ẹ ti fall into labour o. Máa sáré bọ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, bá ń gbé lọ sí hospital. Driver mi ò sí around jọ̀ọ́.
Mami, tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, hospital ni mo wà o.
Hospital kẹ̀? Kí ló dé?
Ẹ farabalẹ̀. Oyún bàjẹ́ lára ìyàwó yín.
What? Miscarriage kẹ̀? Ṣó ti wà ókè ṣá?
Wọ́n mo ti gbé wá sí hospital already, so ó dẹ̀ wà nulẹ̀, wọ́n ń tọ́jú ẹ lọ́wọ́. Ẹ ṣe pé ọkọ ẹ kọ́kọ́ ẹ wá gbé.
Mo ti gbé nọ́mbà ẹ̀, kò gbé ní.
Ẹ pé second line ẹ̀ náà àbí?
Ah, ok, jẹ́ kí n pè, jẹ́ n pè ní sùúrù jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọkọ Doyin, farabalẹ̀, ní sùúrù. Hello my dear. Ẹ̀hẹ́n, kalẹ̀ wo, níbo ló wà?
Màmá, ibi tí mo wà jìnnà díẹ̀ o, ṣé kò sí?
Ó wà, ìyàwó ẹ̀ ti fall into labour, jọ máa sáré bọ̀ báyìí jọ. Driver mi ò sí around o, kò dẹ̀ sẹ́nìkan tó lè bá ń gbé lọ sí hospital.
Ah! Ọmọ mú Doyin ooo. Ah ooo, kí ló dé tí Doyin ṣe báyìí fún mi? Ibi tí mo wà, ó yẹ kí Doyin náà wà ń bẹ̀, ó yẹ ká jọ wà ń bí ni. Agídí ló ṣe, ló sọ pé òun ò ní tẹ̀lé mi wá síbí. Onírú eléyìí ṣẹlẹ̀ ń sìn. Ṣé ká ló wà nítòsí ọ̀dọ̀ mi sìn? Ṣé mi ò ní take care?
Wo, fìyẹn lẹ̀, ikú ṣe ni kó máa bọ̀ báyìí. Ní sùúrù ni.
Ẹ wo màmá, tẹ bá rí èèyàn kan tó lè bá mi mójútó, ẹ jẹ́ kó bá mi gbé lọ sí hospital, àá mọ nǹkan tá a máa ṣe. Iye tẹ bá nọ́mbẹ̀ máa fún yín tí bá ti wà lára and mi ò lè kúrò bí tí mo wà yìí, ibi tí mo wà yìí jìnnà gan. Ó dẹ̀ ní nǹkan kan tí mò ń ṣe ń bí, mi lè fi bí ilẹ̀ o.
What?
Báyìí mo fẹ́ toilet.
Gbọ́, ò lè tọ́lẹ̀tì, dúró. Dúró, dúró, dúró. Jẹ́ lọ pé níbọ̀ ní sùúrù.
Hello. Hello ma. Hey, Ṣàngó gbà mí o, Ṣàngó gbà mí o, kò sẹ́ni méjì tí mo ní jù wọ́n lọ o. Má jẹ́ kí nǹkan kan ṣe Doyin, jẹ́ ká gbóhùn ìyá, jẹ́ ká gbóhùn ọmọ o, ibi má jò ṣẹlẹ̀ sí o. Ṣàngó ṣàánú mi o, ṣàánú mi o.
Farabalẹ̀, jẹ́ kí n lọ pé níbọ̀ jọ. Farabalẹ̀, o má lọ tọ́lẹ̀tì o.
Ọlọ́run mi yé ọmọ tí. Àwòrán mi kó má ṣe gba àbọ̀dè mọ́ mi. Ìmọ́lẹ̀ mi rẹ̀ o, kó má ṣe tọ́jú mi kú. Àtùpà mi kankan di ayé má ṣe bò ó mọ́lẹ̀ o. Yàmí yàmí.
Tàbá lóòótọ́ onídùú àti sinmi àti òdìdí
Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Gbẹ́nu sọ́hun.
Ọ̀ Yomi, ṣo sọ pé èmi ló fẹ́ bá sọ̀rọ̀?
Òkú tẹ́ sin, ẹsẹ̀ ti yọ síta.
What are you talking about?
Ibi tí yẹ ti ń bá gbogbo òkà burúkú tí wọ́n ń ṣe káàkiri, òǹrè ara ti sọ́pàyà ẹ̀.
Ara?
Ìyá ẹ ti ṣubú lulẹ̀, ara ti sán pa. Ìyá ẹ jẹ́ ká máa wò ó, jẹ́ ká máa wo ẹni tí ìyá orí ẹ dàrú. Ó jẹ́ wá gbé ìyá ẹ lókè wà. Ìyá ẹ wà lókè wà báyìí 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 táwọn èèyàn ń yá lóríṣiríṣi.
Kí ni màmá mi ń ṣe lọ́dọ̀ oníṣàngó?
Wọ́n á send ẹ̀ sórí net, wọ́n á send ẹ̀ everywhere. Èmi gan máa tún like ẹ̀ lórí Instagram, máa comment sọ́ndà ẹ̀ wípé ìyá ẹ̀ nìyẹn, báyé ìyá ẹ̀ ṣe bàjẹ́ nìyẹn. Ṣéni ṣéni á fi ọ̀pọ̀lọpọ̀ á fi ṣera ẹ̀ ní. Kúrò lórí fóònù fún mi.
Sir, sorry, mo gbọ́ Ṣàngó, àrá, ṣé kò sí nǹkan kan ṣá?
No, it's a problem.
It's a problem. Okay.
Mo ń béèrè lọ́wọ́ yín ni mo ní kí ni màmí.
Kí ni?
Láti bo. Kí ni màmí ṣe ní? Ṣé kò sẹ́ni tó lè dá mi lóhùn ni? Mo ní kí ni màmí ṣe ń bí?
Ìyá ẹ ni àbí? Ìyá ẹ ni? Wọ́n bí ilé ẹkún ló wà yìí, ẹ̀sìn jẹ́ wàrùn. Wọ́n fara ẹ̀ wá sí mẹ́dọ̀. Akíndé òṣè o. Sí mẹ́dọ̀, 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 mẹ́dọ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi sìn. Bọ̀ kó tó di pé wọ́n arrest gbogbo yín, mo máa kọ́kọ́ gbé màmá mi kúrò níbí, màá jọ yín lójú lẹ́nìí. Ẹ gbé màmá mi.
Àṣà akíyẹ̀yẹ́ ẹ kí ẹ mú ẹranko bí òrẹ̀ lẹ pé Olúkòso ń bínú lọ́wọ́ wá kú mọ̀rí tí ń lọ rèé ya gbòòrùn. Ẹ mọ̀ pọ́ba kòso tó wọlé lè fa gbòòrùn ya ni. Ẹ tí ì rí nǹkan kan bẹ̀rẹ̀ kó gbé yẹ ẹ̀kọ́ ọmọ gbé lọ. Ibo lọ́fọ̀ọ́lọ́pàá kú à wá kú à.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní òtí understand.
Sìkàsìkà rántí àjọbí adánilóró gbàgbé ọ̀la. Olúkòso ní bínú sí ìyá rẹ̀.
Olúkòso. Ẹ bọ kí ló ṣe màmí pẹ̀lú àwọn oníṣàngó?
Wo bèrè òyà rẹ̀ a sọ fún ẹ nítorí pápá pẹ̀lú Ṣàngó pẹ̀lú ọkọ̀ ya pẹ̀lú Olúkòso. Ẹ jẹ́ kó mọ̀.
Màmí, màmí, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, kí ló pẹ̀yìn àtàwọn oníṣàngó pọ̀?
Ta ni yín màmí? Ah, màmí, ọ̀dájú abiyamọ ni yín. Bẹ́ẹ̀ni, ọ̀dájú abiyamọ ni yín. Kódà ẹ̀ tó wá lójú tì. Ah, màmí lóòótọ́ ni. Ẹ dákun, tí yàbá tiẹ̀ wá bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu, tó yẹ kẹ́ tó bẹ̀ mí ayé. Tó yẹ kẹ́ tó bẹ̀ mí ayé. Ẹ wá bí mi ayé tán. Ẹ mọ̀ wípé ìdílé bàbá mi tí wọ́n bá ṣiṣẹ́ látòní dọ̀la, wọn lè níláárí, wọn lè jẹ́yàn. Ẹ tún wá bẹ̀ mí náà ayé mọ́ mi àbí? Àbí ẹ tún bí mi ayé ṣàrí pé kà níyí.
Ajíbádé, Ajíbádé, nǹkan tó ń sọ sí màmá yóò ti pọ̀ jù. Ó dé farabalẹ̀ kó ní sùúrù.
Tó o bá gbé gbogbo ẹnu rẹ sọ, tí n bá bọ́ kúkú kan.
Jọ.
Tí ó wo jẹ́ ọmọ wo jẹ ni. À ń torí ọ̀jàjà, ọ̀jà níta nígbà lẹ́yìn ìkúlé òun. Bóyá ló mọ̀ pé mi ti kórìí ibù tèmi bọ́. Ẹyin tí ọmọ.
N kò bínú. Jẹ́ kó wí máa wí kó bá wí inú rẹ̀ àfúyẹ́.
Ẹ wo màmí, ẹ ṣáà rọra ṣe sùúrù o. Ah, màmí, ẹ rẹ́rìn o.
Máa rẹ́rìn.
Ah, ẹ rẹ́rìn. Ṣé ẹ mọ̀ pé mi nìkan lẹ bí? Ẹ àbẹ tó bí mọ́ bò mí.
Èsì.
Èsì. Ó dà bá ọ. Èmi nìkan lẹ bí àbí? Wọ́n bá yín rẹ́rìn. Ayé ò péjọpọ̀. Wọ́n bá yín jójú ayọ̀.
Inú mi á dùn.
Bẹ́ẹ̀ni, ayé ò bá yín rẹ́rìn.
Àmì.
Ajíbádé.
Ṣé ẹ rí ẹ̀yin? Wàhálà tẹ́ ẹ dálẹ̀, ogun tẹ́ ẹ dálẹ̀, tẹ́ ẹ rò pé yọ lọkọ̀ lọ o. Àmọ́ ẹ dúró dè mí o, ẹ má ì tí ì rìn jìnnà o. Èmi náà tó ń bọ̀, mò ń bọ̀ wá bá yín báyìí. Ẹ̀yin, èmi sọmọ rẹ mọ́, ẹ̀yin o.
Tí abiyamọ lọ́jọ́ tá a bọ́ mọ́ ṣe ṣe àwòrán mi.
Jíbádé,
Ó má ṣe ṣe Mo má ṣe rán mi lọ́rùn alákejì nídàá.
ó ṣe bí ọkùnrin. Ikú jájẹ́ sí. Ikú jájẹ́ sí.
Bàbá ṣọ́ mi, ilẹ̀ ń rọ́. Bàbá gbé mi níjà, káyé má ṣe dẹ̀pọ̀ sálà mi. Bí mo yan bímọ rẹ̀, mo ti bára mi wá bá ọ.
Irọ́. Jíbádé, mama, ìyá látẹ, ó gbélé Jíbádé, ìyá látẹ, ìyá Jíbádé, ní sùúrù, wá wá wá, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ajọba, Jíbádé ó ti lọ.
Ajíbádé, ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrè káyọ̀ ó ṣe fún mi kò dáa. Ẹ gbà mí, ẹ jẹ́ kí n gbé.
Ìyá Jíbádé, Ìyá Jíbádé, má ṣe yá, ìyá Jíbádé, má ṣe ìtó yẹn, má ṣe ìtó yẹn, má ṣe ìtó yẹn, ìyá Jíbádé, ẹ gbà mí, má bà mí wọ ẹ mi à, ìyá Jíbádé, ìyá Jíbádé, ní sùúrù, ní sùúrù, Jíbádé ọba ṣe ìtó yẹn.
Ẹ̀yin màmú wá rí o.
Tí kò sí.
Kó má bàa sí ni o.
Ṣèkáwò.
Ó dáa. Màmá, ṣe rántí kí Ajíbádé tó kú tí mo wá bá yín wípé Ajíbádé àti màmá ẹ̀ wọ́n jà, tíjà yẹn pọ̀ gan. Àmọ́ látìgbà tí Ajíbádé ti kú màmá, etí mi ó ti kún nígboro. Oríṣiríṣi ni mò ń gbọ́. Wọ́n ní ègún kan wà lórí ìdílé wọn, jẹ́ pé wọn ò lè lówó mọ́ tí wọ́n máa fi kú. Wọ́n máa ń tòṣì ni. Ìdí nìyẹn tí mo fi wá bá yín màmá, bí ẹ lè tọ̀ mọ́lẹ̀ sí fún mi, ṣé lóòótọ́ ni? Màmá, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ṣé ọkọ rẹ kò wí ẹ wá?
Kò sọ kókó fún mi.
Má ṣe. Léètọ́ wa, ègún burúkú ń bẹ lórí ìdílé wọn. Bákan rẹ̀ rédédé wọ́n rí. Nǹkan kò gbé kan pọ̀n. Iṣan ń tòṣì. Wo títí kan ìgbà rẹ̀ mú ìjọkọ̀ tèmi. Níbi èmi náà máa rí. Èmi pàápàá kò gbọ́ òórùn ẹ̀pà. Níbi mo fi máa gbọ́ pé ègún wà nídìílé wọn, ó ti bọ́. Tèmi tirẹ̀ ti múlẹ̀.
Mo dárò.
Má ṣe wé dáràn. Má ṣe o. Ìgbà yìí mo fi máa rí ẹ. Kí n bá pé kí n sin ẹ lígbẹ́rẹ́ ìpàkọ́ pé inú gbòrèmọdé yìí ń tọ́ yìí o. Oyún ti wà líkú rẹ. Ṣóorí Ọlọ́run aṣọ ẹ̀ láyọ̀, wà á bí láyọ̀. Ṣùgbọ́n ọmọ inú rẹ̀ yóò máa bí yẹn. Á jẹ burúkú ìyà. Inú iṣẹ́ àtòṣì rán kú sí i. Níbo jákọ̀ Àrẹ̀mú ìjẹ́kọ̀ tèmi títí ó fi ṣáájú wọlé báyìí, èmi rè ń bọ̀. Kí mo ń raṣọ sí i lọ́rùn. Wá ọmọ mi má jẹ́ kí n tàn ẹ́. Ìwọ̀n èmi ṣe pinnu kí mo bá kàn mí pinnu pé mẹ́ni bímọ rẹ̀ kò bímọ.
Olówó ń sọ̀rọ̀ ẹnu ẹ̀ ń bẹ́tọ́, ẹ̀bìtì kò pohùn òtòṣì mọ́lẹ̀. Adíwá fún rèé ọmọ ọ̀níwàní. Ègún tán lórí, ó kù sẹ́sẹ̀. Adáfọ́ lọmọ ajífijígí wojú. Ọ̀nà ọ̀ka ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe. Ríru ẹbọ àmágbé ni àtètè kẹ́sù àgbé nìyàn. Ègún tí ń jà lórí ẹbí Ọláníyọnu ọlágbára pọ̀. Wòmí, ègún tó lágbára ni. Wọn èyí ní láárí ń bẹ̀. Ọmọ tí ń bẹ nínú rẹ̀ yìí, bọ́bá ilé fẹsẹ̀ tẹ́lẹ̀, ègún ọ̀wọ́n máa lọ ni.
Bàbá, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Mi fẹ́ kí ègún burúkú yìí kó ṣe lórí ọmọ yìí. Ẹ ṣàánú mi bàbá. Mo ṣetán láti ṣe nǹkan kí nǹkan. Mo ṣetán láti ṣe bàbá, ẹ ṣàánú mi.
Ọkú ọ̀rọ̀ ọmọ, bí mo bá ní kò sóhun tá a lè ṣe sí, irọ́ ni mò ń pa. Sórí bí mo bá tún wá sọ pé ọ̀nà àbáyọ òun ó tún rọrùn, mo tún parọ́ náà ni. A wá nǹkan ṣe. Àmọ́ gbogbo ohun tá a bá ṣe pátá, ọ gbọ́dọ̀ ṣe kọ́mọnú rẹ̀ yìí ó tó dáyé o. Torí.
Torí tó bá ilé fẹsẹ̀ lélẹ̀ báyìí tá àti ìṣe nǹkan kan, ègún ó tún ràn lórí rẹ̀.
Ah, bàbá.
Ọ ń lọ náà nù.
Ọ̀dà, mo ṣetán. Gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ní kì í ṣe, mo ṣetán àti ṣe. Mo ṣetán.
Ọ ti ṣetán?
Bẹ́ẹ̀ ni.
A wà ṣẹ́ṣó fún yún inú rẹ̀ yìí. Ńgbà bá ṣẹ́ṣó ọlà fún un tán, a wà rú ẹbọ kàǹkà ẹ ti balẹ̀ lẹ́rù.
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ.
Ire gúúsù, ire àríwá, jẹ́ kó máa jẹ́ tọmọ inú mi o.
Ẹ kí yèyé ọmọ kú ọ̀rọ̀ ọmọ.
Gbogbo ire tó ń bẹ lórí ilé ayé yìí, oore náà máa jẹ́ tọwọ́ mi.
Ńlẹ́ o. Abiyamọ ń gbìyànjú lórí ọmọ.
Olúwa mi ṣàánú mi.
Ẹ kí
Gbogbo ire tó ń bẹ lórí igun mẹ́rin àgbáyé yìí,
yèyé ọmọ kú ọ̀rọ̀ ọmọ.
jẹ́ kó jẹ́ tọwọ́ tó wà nínú mi.
Ńlẹ́ o.
Má jẹ́ ó wálé asán. Gbogbo mèremère ló fi ń dọlọ́lá, ló fi ń dolókè.
Òrìṣà bí ìyá ọmọ kò màmá sí o.
Jẹ́ kó jẹ́ tọmọ inú mi o. Gbogbo wàhálà mi lórí ọmọ ni o.
Àwúrẹ́ jẹ́ tó tó yèyé ọmọ kò má sí o.
Má jẹ́ ó já sásán.
Torí ọmọ ìyá ọmọ kò lè sùn.
Lọ ṣàánú mi.
Torí ọmọ ìyá ọmọ kò lè jẹ.
Ńgbọ́ bá wọnú igbó ọ̀hún, bọ́ bá ti wọnú rẹ̀, àmì ara ó sọ fún ọ pé ibi tó gbẹ́bọ sí rèé, torí wọn náà ó ti rí lẹ̀ ibẹ̀ ló ti rí.
Ìdúró sí ìnira sí fákíkanjú abiyamọ. Àgbélayé
Orí mi ẹlẹ́dàá mi.
mára fámọ́.
Torí ọmọ mo ṣe ṣe gbogbo eléyìí.
Ìyá bí ayé
Ńgbọ́ bá gbẹ́bọ yìí kalẹ̀, ọ máa ṣàdúà gbogbo ohun tó fẹ́ kọ́mọ yìí ó jẹ́ láyé.
Gbogbo mèremère ní ayé, gbogbo ajé orígun mẹ́rin ayé, jẹ́ kó máa jẹ́ tọmọ inú mi o.
ìyá ọmọ
Má jẹ́ ó wálé ayé asán o.
Ńgbọ́ bá ti wá ṣèyún tán, ọ tún wá kọjá lọ odò tí ń ṣàn.
abiyamọ ń gbìyànjú lórí ọmọ.
Níbẹ̀ ń lọ ti lọ wẹ̀.
Ẹ kí yèyé ọmọ
Bọ́ ọ bá dódò ń tó wọ àárín odò báyìí, ìkòkò ọlà ń bẹ nú odò náà, inú rẹ̀ kọ́ lọ́ọ́ ti bomi o.
ẹ̀mí aláìṣẹ̀. Ẹ̀mí aláìṣẹ̀. Ẹ̀mí aláìṣẹ̀.
Ọ mọ̀ bu omi nínú rẹ̀, ọ bù sínú aha mi. Ẹ̀hún inú aha tó bù sí lọ́ọ́ ti ṣẹ̀ṣẹ̀ wàá máa bù, tó mọ̀ bù wẹ̀,
Abiyamọ ń gbìyànjú
Ó dà.
ẹ kí
tó mọ̀ bù ṣanra. Bọ́ ọ ti ń wẹ̀wẹ̀ ń, ọ mọ̀ gbàdúà bákan náà, gbogbo ohun tó fẹ́ kọ́mọ rẹ̀ ó jẹ́ láyé, ọ mọ̀ sọ torotoro.
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ. Ẹ kí yèyé ọmọ kú ọ̀rọ̀ ọmọ ńlẹ́ o. Òrìṣà bí ìyá ọmọ kò màmá sí o. Àwúrẹ́ jẹ́ tó tó yèyé kò má sí o.
Ń gbọ́ bá wẹ̀ tán pátápátá, sórí gbogbo ohun tó fi wẹ̀wẹ̀ ń, àti aha ńlá o, àti kékeré tó fi bomi sáà, àti kànkàn,
Torí ìyá ọmọ kò lè.
ọ bàtàrí rẹ sọ sẹ́yìn báyìí, odò ó máa gbéhùn lọ.
Torí ọmọ ìyá ọmọ
Ègún tán lórí ó kù sẹ́sẹ̀. Adé afọlọmọ ajífijígí wojú.
jẹ́.
Ọ̀nà káàlẹ̀ ẹ̀bọ ni kó wá ṣe. Rírú ẹbọ àmàgbé ni àtètè kẹtù àgbènìyàn.
Ìdúró sí ìnira sí fákíkanjú abiyamọ.
Olúrebi àjàrébi àgbògàlàjà rẹ́gun bí dàsọ́sà àgbògàlàjà kó o rẹ́rùn bí dàsọ́sà àgbògàlàjà. Ṣọ wá rí nígbà tó o ti parí ìpele kejì, ìgbésẹ̀ kẹta, èyí ò dìgbà tó o bá bímọ tán o ká tó ṣèyún.
Ah, bàbá, ṣé bẹ́ẹ̀ náà lẹ ní pé mo gbọ́dọ̀ ṣe kíní kí n tó bímọ? Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀. Àmọ́ sórí ibi ọmọ tí ń bẹ nínú rẹ̀ yìí, òun là á fi pèlò ìkẹta tó lò. Torí bẹ́ẹ̀ ni, ibi òun ni a fi ṣe àsèjẹ tí a sè tí wọ́n jẹ, tọmọ inú rẹ̀ tó o bá bí tí ó mu.
Ibi ọmọ.
Ṣé o ti wá rí i pé ó dìgbà tó o bá bímọ ká tó ṣèkẹta báyìí?
Ẹ bàbá, ó dà, kò sí wàhálà. Ṣùgbọ́n bàbá, kí ló dé tó jẹ́ wípé ibi ọmọ òun lẹ lò?
Ẹ ṣeun. Ṣó o rí ibi ọmọ tó o bá bí, èyí ò ní ń ó pè lò sí tí n ó fi ṣàṣejẹ tí wò ó jẹ, tọmọ wọn wàá múnú àyà rẹ. Bó bá ti múnú ọmú, iṣẹ́ tá a fẹ́ ó ṣe ti ṣe. Ṣó o rí gbogbo ibi tí ìbá máa ṣẹlẹ̀ sí ọmọ òun, ibi òun ni ó máa fara gbà á.
Ah, ṣé
Torí bí ọmọ rẹ ti ń dàgbà níbi wọn máa dàgbà. Ibi òun ni ó máa káàkiri ìgboro ìlú tí ó máa lọ ṣiṣẹ́ ajé wá fún un. Sórí àìlówó lọ́wọ́ o, títòṣì ní o, ègún tí ó ń jà lórí ìran wọn o, ibi òun ni ó máa fara gbà á.
Ah, bàbá, kíbi yẹn máa fara gbé lọ.
Ọmọ rẹ ò ní láárí.
Àṣẹ bàbá.
Òun lówó lọ́wọ́.
Àṣẹ o, àṣẹ.
Àmọ́ kan wá ń bẹ ń bẹ o.
Kí tún ni àmọ́ tó wà ń bẹ bàbá? Bàbá, ẹ jọ̀ọ́, ìṣàánú mi. Ah.
Ọ ṣeun. Wò mí, ọmọ tó o bá bí òun kò gbọ́dọ̀ fojú kan ibi ọmọ mọ́ o.
Abiyamọ ń gbìyànjú lórí ọmọ.
Bẹ́ẹ̀ ni, ìwọ fúnra lára rẹ ò gbọ́dọ̀ fọwọ́ kan ibi ọmọ mọ́ látẹ̀yìnbá tó o bá ti bímọ yìí. Bẹ́ẹ̀ yóò ti jẹ́ nù, bẹ́ẹ̀ yóò ti jẹ́ nù.
Ó dà, ẹ wo bàbá, mi ò bímọ mọ́. Ah, ibi ọmọ mi ò bímọ, kí ibi ọmọ máa lọ. Kò sí mo ìfẹ́ rí ibi ọmọ, bàbá, mi ò bímọ. Ah.
Torí ọmọ, ìyá ọmọ kò lè sùn. Torí ọmọ, ìyá ọmọ.
Kí ló ṣe lè fún mi? Kí ló ṣẹlẹ̀ kẹ́ tó ṣe nǹkan tó tó báyìí? Ṣé ìdílé Ọlọ́run tó dá mi ni?
Wo arákùnrin, ọjọ́ fi gbogbo àròyé tó ń ṣe ńlẹ̀, àròyé ọmọ kájọ, bí bẹ́ẹ̀ kọ́ òkú lẹ́lẹ́jà ń tà lọ fẹ́ fọ̀rọ̀ yá rẹ̀ ṣe.
Wọ́mi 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 wọ́mi, ikú rẹ̀ dẹ́dẹ̀ bàbà dẹ́dẹ̀ ló ń yẹ ẹ̀ka yìí, wọ́n bá kú tó jáfara. Wàá rúbọ ni o, wàá ṣe tuntun ní.
Ètùtù tá a sì ṣe ọ̀hún, ìwọ ló ṣe, kì í ṣe nǹkan táwọn ọbọ̀ ṣe, torí ìwọ ló bí, ìwọ ló dẹ̀jẹ̀ sí lójú, ìwọ ló gbọ́dọ̀ ṣe.
Ètùtù?
Bẹ́ẹ̀ ni.
Èmi ṣe tutù torí ìyá ẹ̀, àbí mo ti ṣe ni?
Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Yàmí yàbí mi, Ọlọ́run mi yẹ ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe ṣekú pa mí. Kó má ṣe rán mi lọ́rùn. Yàmí yàbí mi, Ọlọ́run mi yẹ ọmọ tọrọ. Àwòrán mi kó má ṣe gba àbọ̀dè mọ́ mi.